Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles Jose Peseiro ló ti fi àìdùnnú rẹ̀ hàn àti bí ó ṣe bá ìjákulẹ̀ pàdé nínú àwọn agbábọ́ọ̀lù rẹ̀ látàrí bí wọ́n ṣe kùnà láti na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Mozambique pẹ̀lú àmì ayò tó pọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ tó wáyé lọ́jọ́ Ajé àná. Ìfẹsẹ̀wọnsẹ̀ tó parí sí àmì ayò 3-2. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Mozambique ti kọ́kọ́ léwájú, ṣùgbọ́n ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n padà mi àwọn mẹ́ta ní abala àkọ́kọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Lẹ́yìn náà ni wọ́n kùnà láti fi ọba lé góòlù méjì mẹ́ta èyí tí wọ́n ti gbá wọlé ṣáájú, bó tilẹ̀ jẹ́ wípé wọ́n rí ọ̀pọ̀ àǹfààní níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Akọ́nimọ̀ọ́gbá Jose Peseiro ló ti wá sọ̀rọ̀ pé ó yẹ kí àwọn agbábọ́ọ̀lù rẹ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Mozambique. Akọ́nimọ̀ọ́gbá Jose Peseiro, ẹni tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà, pé òun kò fẹ́ràn abala kejì ìfẹsẹ̀wọnsẹ̀ náà torí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n kùnà láti gbájúmọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ náà àti pé wọ́n fi ìdí rẹmi lọ́wọ́ iwájú. Bákan náà ni wọ́n fi ààyè gba góòlù méjì láti wọlé mọ́ wọn lára. Jose Peseiro ní òun gbádùn ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀ Saudi Arabia tó wáyé lọ́jọ́ Ẹtì Friday tó kọjá, èyí tó yọrí sí àmì ayò 2-2. Ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti ní ìrètí pé àwọn agbábọ́ọ̀lù bíi Pedri àti Robert Lewandowski ni wọn yóò máa wà ní ìkàlẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ El Clasico láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lọ́jọ́ 28 oṣù tí a wà yìí ọdún yìí. Agbábọ́ọ̀lù Pedri ló ní ìfarapa níbi itan rẹ̀ ní ìparí oṣù kẹjọ lórí pápá ìgbáradì pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀, nígbà tí Robert Lewandowski ní ìfarapa tirẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Porto ní ìbẹ̀rẹ̀ oṣù tó kọjá níbi ìdíje Champions League. Bákan náà ni ìròyìn sọ di mímọ̀ pé Lewandowski ló ti ń ṣe ìgbáradì láti padà sórí pápá lásìkò. Bákan náà ni ọ̀rọ̀ rí fún Pedri, ẹni tí ó pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ 10 fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Àwọn agbábọ́ọ̀lù bíi Frenkie de Jong àti agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn Jules Kounde ni wọ́n ti fagilé orúkọ wọn láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ El Clasico láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lọ́jọ́ 28 oṣù yìí, nígbà tí wọ́n sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù Rafinha ló ṣeéṣe kó kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Agbábọ́ọ̀lù tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea Romeo Lavia ní ìròyìn ti sọ di mímọ̀ pé ó ti ní ìfarapa lẹ́ẹ̀kan sí, èyí tí yóò mú dájókòó fún oṣù kan. Eléyìí ló túmọ̀ sí pé agbábọ́ọ̀lù náà yóò máa pàdánù àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó pọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Bákan náà ni yóò máa padà sórí pápá nínú oṣù kejìlá ọdún yìí. Ṣáájú ni agbábọ́ọ̀lù náà ló ti wà lórí ìjókòó láti oṣù tó kọjá látàrí ìfarapa tó ní lásìkò tó ń ṣe ìgbáradì pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀, èyí tó mú kí wọ́n sọ di mímọ̀ pé yóò máa padà sórí pápá lóṣù yìí láti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn tí wọ́n rà wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà pẹ̀lú owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 48 euro tí wọ́n san fún ikọ̀ agbábọ́ọ̀lù Southampton. Ṣùgbọ́n ọ̀rọ̀ ti yí padà báyìí pé ó di oṣù kọkànlá ọdún yìí kí agbábọ́ọ̀lù náà tó fi ẹsẹ̀ kan bọ́ọ̀lù fún ìgbà àkọ́kọ́ fún agbábọ́ọ̀lù Chelsea. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ló ti ń wòye pé kí agbábọ́ọ̀lù náà tètè padà ṣáájú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé nínú oṣù kejìlá. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lọ́jọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ yìí, pẹ̀lú ìgbàgbọ́ pé agbábọ́ọ̀lù wọn Nicolas Jackson yóò máa wà ní ìkàlẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ náà lẹ́yìn tí agbábọ́ọ̀lù náà fà sẹ́yìn níbi tó ti lọ ṣojú fún orílẹ̀-èdè rẹ̀ Senegal. Akọ́nimọ̀ọ́gbá Antonio Conte ló ti fi èròǹgbà rẹ̀ hàn pé òun fẹ́ ṣiṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli àti ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma lọ́wájú. Ẹni tí ó sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ nígbà tí ó fi ẹnu lé ọ̀rọ̀ yìí wípé tí àyè bá ṣí sílẹ̀ nínú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù méjì náà. Bí ẹ kò bá gbàgbé pé akọ́nimọ̀ọ́gbá yìí ló ti fi ọwọ́ òsì júwe ilé fún nínú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur ní ìbẹ̀rẹ̀ ọdún tí a wà yìí. Conte ni wọ́n ti sopọ̀ mọ́ iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli níbàámu bí wọ́n ṣe ti ń finá mọ́ àwọn akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma àti ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé akọ́nimọ̀ọ́gbá yìí ló ṣeé ṣe kó láǹfààní láti ṣe iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù méjèèjì yìí, èyí tí ó fìfẹ́ hàn sí. Conte ẹni sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tó wáyé lórí ẹ̀rọ amóhùnmáwòrán pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù méjì yìí ni òun máa gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn tí wọ́n bá gbé wá sí iwájú rẹ̀, látàrí ìfẹ́ tí òun ní sí àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù méjì náà. Bákan náà ni òun kò ní gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá kan láàrin sáà tó ń lọ lọ́wọ́ yìí, bó tilẹ̀ jẹ́ pé àwọn àǹfààní bẹ́ẹ̀ ló máa ń ṣí sílẹ̀ lọ́pọ̀ ìgbà lágbo ìròyìn eré ìdárayá. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín. Àwa làwọn máa ṣe nǹkan nǹkan níṣẹ́ wa o. Ire ire kàbìtì.